Ṣe jẹ́.
Nítorí ọ̀rọ̀ tí kò tó nǹkan, baálé ilé yìí gbẹ̀mí ìyàwó rẹ̀ lẹ́kọ̀ọ́. Nítorí ọ̀rọ̀ tí kò tó nǹkan, baálé ilé kan ti gún ìyàwó ilé rẹ̀ pa pẹ̀lú ọbẹ̀ nílùú Èkó. Ọ̀rọ̀ tí kò tó nǹkan ló dìjà ńlá sílẹ̀ láàrin àwọn tọkọtaya náà, káwọn ará ilé ibi tí wọ́n ń gbé lágbègbè Òkè-Ìrà nílùú Ìlógbò-Erèmí ní Badagry nípínlẹ̀ Èkó sì tóó mọ ohun tó ń ṣẹlẹ̀, ọkọ ti gún ìyàwó rẹ̀ pa pátápátá. Aláròye gbọ́ pé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹta ọdún yìí ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé láàrin àwọn tọkọtaya náà. Kò sẹ́nìkan tó lè ṣàlàyé pé nǹkan báyìí ló dìjà ńlá sílẹ̀ kó tóó di pé ọkọ gún ìyàwó rẹ̀ pa. Lójú-ẹsẹ̀ tíṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé làwọn ará ilé wọn ti lọ́ọ́ pe ọlọ́pàá àgbègbè Mọ́rọ́gbọ́wá kí wọ́n lè wáá fọwọ́ òfin mú àfúrásì ọ̀daràn náà lọ sí tẹ̀sán wọn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́bọ́ tosidee ogúnjọ́ oṣù kẹta ọdún yìí sọ pé àwọn ará ilé ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé ni wọ́n sáré pe ikọ̀ ọlọ́pàá kan láti tẹ̀sán Mọ́rọ́gbó pé kí wọ́n wáá fọwọ́ òfin mú àfúrásì ọ̀daràn náà. Nígbà táwọn ọlọ́pàá débi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n bá ọbẹ̀ tí àfúrásì ọ̀daràn náà lò láti fi gbẹ̀mí ìyàwó rẹ̀. Lẹ́yìn tí wọ́n ti mú un dé tẹ̀sán ni wọ́n fọ̀rọ̀ wá a lẹ́nu wò tó sì jẹ́wọ́ pé lóòótọ́ lòún gbẹ̀mí ìyàwó òun lásìkò tí ìjà kékeré kan wáyé láàrin àwọn méjèèjì. Alūkkóró ní àwọn máa tóó gbé ẹjọ́ náà lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Èkó láti bẹ̀rẹ̀ ìwádìí wọn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Tolúwalékè Àlì ló kà á sí yín létí.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.